A kí yín o, ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wo iléeṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí ojúlé 13 lágbègbè lẹ́gbẹ̀ẹ́ ìgbàlódé Palm Grove ní Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé ní àyín. Ṣí dáadáa tá a máa ń bá yín, òun náà ni a tún bá yín. A tún ti dé láti tún pàrokò ọ̀rọ̀ sí àwọn tí wọ́n jẹ́ adarí àti àwọn olóṣèlú nílẹ̀ yìí. Àròkọ dáadáa lórí bí ilẹ̀ yóò ṣe rójú, tí yóò ṣe ráyè, tí dàgbàsókè àti ìtẹ̀síwájú tá à ń fẹ́ tí yóò fi dé bá wa. Ló jẹ́ ká pé ètò yìí ní Òkodoro Òṣèlú. Òdodo pọ́nbélé òun la gbé dání lórí ètò yìí. Tó sì jó rí bẹ́ẹ̀ náà ni pé nílé iṣẹ́ wa ní àyín, agúdá wa ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ ó tó ọ̀lẹ jẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a kò so mọ́ ẹgbẹ́ òṣèlú kankan, bẹ́ẹ̀ sì ni a kò so mọ́ olóṣèlú kankan, ló fi jẹ́ pé sàkátà pàrà tágbàlagbà máa ń síntọ́ iná ni a máa ń gbé ọ̀rọ̀ wa kalẹ̀, àmọ́ pé pọ̀n là á sẹ́fọ̀n, bí yóò bá somi kó somi, bí yóò sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, bí ẹlẹ́fọ̀ọ́ bá fọ́ lójú ládùúgbò, àwọ̀ òpè ẹlẹ́fọ̀ọ́ jẹ ní tíá. Àdúpẹ́ tí Elédùà tí ó ṣe wá bẹ́ẹ̀. Mo wá gbà ládùúà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá jákèjádò àgbáyé náà wípé àtijẹ́ àti mú gbogbo wa, Ọlọ́run ní fi síbi tọ́ ha o. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà lórí ètò yìí. Àwọn olóṣèlú tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́ ìlànà ké sí pé kí wọ́n máa bọ̀ wá. Àwọn náà sì ti mọ̀ pé báwọn bá ti ń bọ̀ báwọn, ẹ̀yìn òkodoro iná ni wọ́n gbọ́dọ̀ bá wa gbé dání, torí pé òkodoro òṣèlú òun la pe ètò yìí, débi pé a kì í bá wọn he rà dèpòdépò káwá he èyí tí ọ̀lọ́mọ́nú. Abọ́ládé Sodiq Abíọ́lá ńlọkọ mi, alóyin lóhùn abọ̀rọ̀ nísàlẹ̀ dodo àwòye ọmọ tí gbogbo ayé pátá ń pè lórí àbíàmọ́. Lónìí, àlejò pàtàkì ti wà pẹ̀lú wa o ní yàrá agbára wa yìí, ìyẹn Ọ̀nàrẹ́bù Kọ́lá Àmọ́ Aláàjì ni wọ́n pẹ̀lú. Ìkan ni wọ́n lágbo ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n bá pé àti ránmú gángan kò sẹ̀yìn èékánná lágbo ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ń bẹ lára àwọn èèyàn tí wọ́n ń tọ́ka sí àti dé olùnàgún wọn náà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC, gbogbo ẹ̀ pátá iná ni ó yé wọn. Alhaji Kọ́lá Àmọ́, ẹ kú dédé àsìkò yìí.
Àwa ní ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ṣé dáadáa nílé wa o?
Àdúpẹ́ fọlọ́run, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́, èyí tẹ́ wà bẹ́ẹ̀ ni ó ní bàjẹ́.
Àṣẹ o.
A máa ríra wa bára bá láti dáadáa.
Àṣẹ. A sì tún kú bójú ọjọ́ ti rí.
Àlọ́ àgbà.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìjọba àwarawa eléyìí tí à ń ṣe àmúlò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fún wa láǹfààní láti ní ẹgbẹ́ òṣèlú lọ́pọ̀ yanturu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ẹgbẹ́ òṣèlú kan bá wà níjọba, àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọn ò sí níjọba, àwọn máa ṣiṣẹ́ lórí mímọ́ sinmi gbẹ́rẹ́ ìpàkọ́ láti máa tukọ̀ ìjọba yẹn, láti mójútó ibi tó bá yẹ kí wọ́n mójútó, ibi tó bá láàyè náà wọ́n pè wọ́n sí àkíyèsí láláì mú ẹ̀tanú dání. Ló jẹ́ àké sí pé ọ̀dà ẹ̀ mọ̀ bọ̀ wá, torí pé lọ́pọ̀ ọgbà bá a bá fún dídìrín gan lọ́kọ́ yóò rúkọ síwájú ara ẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ṣe kànrìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, yàtọ̀ sí eléyìí tó wà lórí àlééfà, a gbọ́dọ̀ mọ èròǹgbà yín nípa nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ti fẹ́ kúrí àti bẹ́ẹ̀ ti fẹ́ kí ọ lọ. Ní nǹkan bíi ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ó ní àwọn èèyàn kan ti kóra jọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àyín tí wọ́n pé bí gómìnà Ṣèyí Mákindé bí wọ́n ti gba ilẹ̀ àwọn, bí wọ́n ti wó ilé àwọn kò tí àwọn lọ́rùn lórí ojú ọ̀nà alàlújá olóbìrípo Circular Road eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní lànà tí wọ́n gbégbá wọ́n ní ò tí àwọn lọ́rùn, bó tiẹ̀ jẹ́ pé gómìnà pé à ń tí àwọn bá ń lẹ̀ láyé Ajímọ̀bí ni o, pé lóòótọ́ níjọ́ kìíní àná nígbà tí ọba Rashidi Ládọjà jẹ́ gómìnà, nígbà tí wọ́n kọ́kọ́ dábàá pé kí wọ́n ṣe ojú ọ̀nà yìí, 150 mítà, 150 mítà òní wọ́n kọ́ là kalẹ̀ pé wọ́n ó mú ní apá ọ̀tún àti apá òsì. Àmọ́ wọ́n nígbà tó di àkókò ìjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí, wọ́n ní wọ́n sọ di 350, 350 mítà. Wọ́n ní náà làwọn sì dúró lé lórí, kì í ṣe bóyá pé àwọn mú àlékún bá iye ilẹ̀ mítà eléyìí tí ó ti wà ńlẹ̀. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ kàn ṣẹ̀ mọ̀, ẹni bá gbé adìẹ òtòṣì wọ́n pè é ó gbé ta láròyé, bó bá jẹ́ tó lówó gbé ta lápọn. Àwọn tọ́rọ̀ kàn pé àwọn ọ̀gbọ́ àwọn ọ̀gbà kí wọ́n padà sí 150 mítà tìjọ́sí. Àwọn gómìnà pé fún dàgbàsókè ìlú ni. Kí ni tẹ́ rí sí ọ̀rọ̀ circular?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí ẹ tí ó bá pa wọ́n ní tí ìlà bá fẹ́ pàgùn jẹ, wọ́n lójú tí ẹran yìí mú wo ni ò sán. A gbọ́dọ̀ sọ pé ìjọba olórí ẹgbẹ́, olórí ìjọba ń parọ́. Bàbá wa Kábíyèsí Ọba Ládọjà ló gbé ìlànà yẹn wá kí ìlú dẹ̀ bá dáa ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n rí i pé bíbẹ̀rẹ̀ táwọn bẹ̀rẹ̀ yóò pa mẹ̀kúnnù la, kò sẹ̀ ní mú dẹ̀rù bá lù. Wọ́n wá ṣe bó ṣe yẹ kó ṣe, wọ́n fi lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n sọ ní 150. Ìgbà Ajímọ̀bí débẹ̀, àwọn ò ṣe ní 150.
Ẹ lọ wò dáadáa.
Ẹ wọ́n pé wọ́n ní wọ́n ṣe 150, wọ́n
Wọ́n dá padà sẹ́yìn díẹ̀.
Kì í ṣe pé wọ́n fi kún.
Wọ́n fi kún. Mi lè sọ yìí tí wọ́n pè bọ̀ tí wọ́n dá padà sẹ́yìn. Ilé ìtàsọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wa tí wọ́n mọ̀ sí gbà yẹn. Ṣé wa nísìn àti bàbá wa Ládọjà àti Ajímọ̀bí, wọ́n fi kún, wọ́n yọ kúrò pé àwọn wá gbé lọ sí 350 ní nǹkan tí ò dé aráàlú lọ́rùn, aráàlú tó dìbò fún yín. Ṣé àwọn bàbá wa Ládọjà, kábíyèsí, sáwọn ò lọ́gbọ́n lórí ni? Sájímọ̀bí tó sún sẹ́yìn náà ò lọ́gbọ́n lórí ni? Ìjọba tá a bá dẹ̀ ní tí ò bá ti lè gbọ́, wọ́n ní ìjọba fún olóṣèlú, fáráàlú àti fúlù náà pé wọ́n sì ìjọba kanjú ko. Bó ti wulẹ̀ kó rí, nǹkan tó bá ti máa múnira báwọn tí wọ́n fọwọ́ wọn dìbò fún yín, dandan ni kẹwọ́ náà àti bomi tútù sí léyìí tí gómìnà wa tí wọ́n ti ṣe.
Ẹ̀yin tẹ́ ń gbìyànjú àti sọ ni pé ọ̀rọ̀ tí gómìnà sọ wípé 350 mítà, 350 mítà l'Ajímọ̀bí ṣe é lẹ̀ káwọn tó dé, ẹ gbàgbọ́ pé òótọ́ ni?
Kò sí tó jọ bẹ́ẹ̀, kò sí.
Ẹ lérò bẹ́ẹ̀?
Èrò bẹ́ẹ̀ kọ́. Àṣẹ bẹ́ẹ̀ gbọ́ tẹ́nìkan nínú wa ti sọ̀rọ̀ tí wọ́n ti dá wọn lóhùn jò ní ìkan nínú àwọn òṣìṣẹ́ Ajímọ̀bí àpọ̀rẹ̀ yẹn ní ọ̀rọ̀ ìbò rẹpẹtẹ, ó ti dá wọn, kò yá ká tó padà, ó ti dá lóhùn pé kò yẹ kéèyàn máa parọ́ mọ́kú ọ̀run. Ẹni tí ò bá dẹ̀ sí láyé náà lèèyàn parọ́ mọ́, bọ̀tí irọ́ tí ò bá pa mọ́kú ọ̀run, tí ò bá síwèé lẹ̀, tí ò sẹ́ni tó wà ń bẹ́ẹ̀ lẹ̀ lèèyàn lè pa gbé. Gbogbo ohun tó jẹ mọ́rùn kan bá ń kó ṣẹlẹ̀ láyé ọ̀gá wa Sẹ́nẹ́tọ̀ Bíọ́lá Ajímọ̀bí.
Ó dáa, ẹ jẹ́ kí a tó bu ojú mi wò ó. Gómìnà ṣàlàyé pé fún dàgbàsókè ìlú ó ní ọ̀nà tí àwọn ń ṣe yìí o, pé àwọn ilẹ̀ táwọn sì bù lápá ọ̀tún àti apá òsì, àwọn onílé iṣẹ́ ńláńlá wọ́n wà dá ilé iṣẹ́ bẹ́ẹ̀, àwọn onílé iṣẹ́ láti ilẹ̀ òkèlè wọ́n wà bẹ́ẹ̀, ìlú ó bẹ̀rẹ̀ sí ní gbèrú, Ìbàdàn ó tóbi, Ìbàdàn tuntun ó dìde láti bẹ̀rùn. Ṣé ẹ rí bí àǹfààní ọjọ́ iwájú?
Ṣe rí àǹfààní tẹ́ ẹ bá ti fẹ́ ṣe lọ́jọ́ iwájú tó bá ti pa ìlú lára, tó ti pa àwọn tí wọ́n dìbò fún yín lára, ìnira ni. Ẹ̀yin fẹ́ tó ṣé lọ́fẹ̀ẹ́ wọn gbà, ṣé lọ́fẹ̀ẹ́ wọn fáwọn yẹn nílẹ̀? Àwọn tí ara tí mo máa ń sọ pẹ̀lú ìjọba ni. Mo kí olóyè wa, bàbá wa Bọ́lá Ìgè, Ọlọ́run bá ní dẹ̀lẹ̀ fún wọn. Ìgbà tí wọ́n kó yàn kúrò ní Gbági àtijọ́, wọ́n ti kọ́ Gbági tuntun lẹ̀.
Ọjà níyàn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wọ́n ti kọ́ Gbági tuntun lẹ̀. Ajímọ̀bí fẹ́ kó yàn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì lọ sí gbogbo àwọn ará Challenge pé wọ́n máa lọ ibìkan, ó ti prepare scout camp lẹ̀. Ẹ wá àwùjọba ilé yìí, ṣe rí i pé èyí gan ló wá burú jù. Màá tún wá sọ̀kan fún yín o. A gbọ́ pé àwọn agboolé kan ló ní Mọ̀pó, Mọ̀pó tí wọ́n kọ́lé nìyẹn. A gbọ́ pé àwọn agboolé kan, a gbọ́ pé àwọn agboolé kan ló ní Mọ̀pó. Àtúgbò àwọn ìgbà tí wọ́n kó mọ́, tí wọ́n fún, tí wọ́n kó mọ́, tí wọ́n fẹ́ lo Mọ̀pó yẹn, wọ́n dùn àwọn tó wà ní ibẹ̀ nú, wọ́n tún fún wọn ní àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan. Àtúgbọ́ pé àwọn Àmínú Adéọ̀yọ́ náà níbẹ̀, wọ́n kápá kan wọn, wọ́n kó wọn lọ síbi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìtàn ṣe ń sọ ni o. Wọ́n kó wọn lọ síbi ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kókó níbì kan tẹ́ ẹ lẹ̀ mọ̀ pé ẹ fẹ́ fi ibẹ̀ yẹn kí ìlú òfin dá, kí ìlú òfin jójú, kí ìlú òfin pawó, níbo lẹ ṣe é lẹ̀ fáwọn tẹ́ ẹ fẹ́ kókó ńbẹ̀? Torí pé gbogbo àwọn eré wọn ra lẹ̀ wọn lọ́nà ẹ̀tọ́. Ìgbà tí wọ́n ra lẹ̀ wọn lọ́nà ẹ̀tọ́ yẹ ẹ̀ sọ fún wọn pé sákúlà ń gborí ilẹ̀ wọn lọ. Nígbà tẹ́yìn ìjọba wa fẹ́ tún nǹkan ṣe, tẹ́ fẹ́ rí pọ́ da, ẹ pèsè ibòmíì fún wọn.
Ọ̀pọ̀ àwọn èèyàn tẹ́ ń sọ iná ọ̀gbàwé lọ́wọ́ ìjọba.
ẹni Ẹni èmi lẹ́yìn tó ra lẹ̀ ń bẹ̀ o, tó sì gbàwé gbogbo nǹkan tó yẹ ó gbà, tó ní sọ̀fù, tó lẹ́fẹ̀rẹ̀tì ń bẹ̀. Àníṣe gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti, tí ìjọba bá ti fẹ́ mú yàn kú, ẹ ti ṣètò ibòmíì lẹ̀ fún wọn. Ẹ jẹ́ n ṣàpèjúwe fún yín. Mo ti sọ lẹ́ẹ̀kan, ṣé ẹ rí gbogbo ọwọ́ wa tá a fi ń dìbò fún yàn báyìí, à ń sọ pé lọ jù wá lọ ni, lọ jù wá lọ ni, a pè kó o múnira bá wa. Níjọ́sí ẹ wo gbó níjọ́sí, Ṣèyí ló lè ṣe, Ṣèyí ló lè ṣe. Kí ló bí orin pé Ṣèyí ló lè ṣe, àṣẹ ó lè ládìbò fún sìn? Ìnira ló bí. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ rora wa wò, ìjẹ́ àwọn lè ṣerú ẹ̀ fún wọn kan gbà? Ilẹ̀ wà ń bẹ̀. Bàbá wa Ládọjà tó gbé sákúlà wá pòun fẹ́ fi ṣe nǹkan, wọ́n rí i pé ó fẹ́ mú kìlú dáa ni. Bọ́ ṣíṣe táwọn ń ṣe, wọ́n ní nǹkan kan sáà ló bẹ̀rẹ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kọ́ lè máa bá àmúnú dá sáwọn ọmọlú pé kìlú ọ̀dà, kìlú ọ̀dà.
Ṣé ẹ mọ̀ wípé ọgbọ́n tí a gorí ọgbọ́n, ìmọ̀ ti gorí ìmọ̀? Ọ̀rọ̀ tí bàbá Ládọjà ní ìsó ti lé lógún ọdún o. Eléyìí
Ẹ wá jẹ́ ń lọ ibi tí mò ń lọ, ẹ wá jẹ́ ń lọ ibi tí mò ń lọ.
Lọ bẹ̀.
Gbogbo wa là ń sọ yìí pé ìjọba wọléwọlé, ìjọba kìnní kan, ṣó ò ti fi hàn pé ìjọba wọléwọlé lélẹ̀? Ṣé ò ti fi jọ pé ìjọba ti ń gba nǹkan aráàlú fún aráàlú, fi ẹ̀tọ́ aráàlú dùn aráàlú lélẹ̀?
Ibẹ̀ yẹn nìkan kọ́, ẹ kàn ń wojú ibẹ̀ yẹn ni. Kò sí ibi láyé tẹ́ ẹ lè fẹ́ gbà, tíjọba lè fẹ́ gbà, tẹ́ ẹ ní lọ fún wọn ní pé a fẹ́ lo bí fún nǹkan báyìí o. Ẹ̀yin tá a gba nǹkan yín lọ́wọ́ yín, nǹkan báyìí, nǹkan báyìí ní ẹgbàá ibi báyìí la pèsè lẹ̀ fún yín o.
Lórí ibi tí ẹ bá dé yẹn, Akọ̀wé ìròyìn fún gómìnà Ṣèyí Mákindé, Sulaimon Ọlárẹ̀wájú, wọ́n ṣàlàyé pé abala àkọ́kọ́ ibi tí àwọn bá iṣẹ́ ojú ọ̀nà dé báyìí, àwọn tí ọ̀rọ̀ ti kàn nípa pé àwọn gbalẹ̀ tàbí àwọn wọlé wọn, àwọn ti fún bíi ìdá 90 nínú wọn lówó gbàmọ́bínú.
Kò sírú ẹ̀ níjọba yìí. Ṣe rí?
Owó tó lé ní 800 mílíọ̀nù náírà, ₦800 million, òní wọ́n ti ná báyìí.
Gbogbo Ẹ ṣé, mo dúpẹ́ olùbéèrè ọ̀rọ̀ mi. Gbogbo wa la lójú la nímú, ẹ a sì mẹ́sẹ̀ kò lọ láàlà. Tí n bá ní mo fẹ́ gba, wọ́n ta fóònù kan ní 100,000, mo wá fẹ́ gbà lọ yín, mo wá gbà lọ yín, máa fún yín ₦10 sọ́ka 100,000. Yìí tí wọ́n pè ṣe rí ẹni ẹ farabalẹ̀, yìí tí wọ́n pè pé wọ́n bu omi tútù sí nǹkan kọ́ yẹn. Ilẹ̀ pọ̀ lọ́yọ̀ State náà. Tá a bá mú nǹkan kó bí a máa fi nǹkan bíi tá a tún rọ̀ wọ́n lẹ́pẹ́ bí mo mú kó mo fi yín sí bí o, ẹ máa lò bí o. Ẹ bá rí àwọn ní ẹ bá orí tẹlifíṣàn, àdẹ̀wò kínní wọn, àdẹ̀ gbọ́ iye tí wọ́n ń sọ pé wọ́n fún àwọn àti pé mélòó ni wọ́n fún nínú wọn. Èèyàn bíi 100, ká pé mo fi ṣe àpẹẹrẹ, nǹkan ṣẹlẹ̀ sí bí èèyàn 100, ìfẹ́yàn bíi márùn ní nǹkan tí ẹ tún wá fún wọn kò tó tó nǹkan tí wọ́n tó lè ṣe.
Bó lẹ́yìn tí mọ̀ pé ò tó wọn, Alhaji Kọ́lá àmọ́
Ibi wọn
ẹ mọ̀ ń sọ̀rọ̀ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC.
Ẹni mi ọ̀rọ̀ ránṣẹ́ rí, ẹ jẹ́ àfòṣèlú lẹ̀.
Mo fẹ́ ká fi ká sọ bó ti rí gangan o.
Ẹ jẹ́ ká pa òṣèlú sí àwọn nǹkan bẹ tá mẹ́nubà tó jó òótọ́ ọ̀rọ̀ ń gbélé ni. Ṣe rí, tẹ́ ẹ bá ń wo ebi, à ń wo orí tẹlifíṣàn, àdẹ̀ ń wo orí rédíò, àdẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe ń sọ lórí pépà. Ṣé bẹ́yìn náà ń kà? Wọ́n sọ iye àwọn táwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, wọ́n sọ iye àwọn kan tí wọ́n fún ní nǹkan gẹ́gẹ́ tí ò tún tó tàn kan tún complain lé lórí. À ń rí lórí à ń gbọ́ lórí rédíò, à ń rí lórí tẹlifíṣàn, kànú pépà náà. Nǹkan tó wá burú jù ni pé wọ́n lé létí gbáròyè ìlọ́jẹ́ kíjọba ó jẹ́, kò yẹ kíjọba ó jẹ́ àdìtí. Ìlú sọ yí pé nǹkan báyìí, nǹkan báyìí àwọn ń fẹ́, ẹ̀ ń ṣe nǹkan báyìí, kò tẹ́ wọn lọ́rùn láwọn tí wọ́n dìbò fún, tí wọ́n gbé yín wọlé. Kí ló dé tẹ́ ẹ̀ lè lọ face wọn, tẹ́ ẹ̀ lè lọ bá wọn sọ̀rọ̀? Torí tá a fi ṣe ní o, torí tá a fi ṣe ọ̀dà náà, nǹkan tẹ́yìn ń fẹ́ nínú bẹ́ẹ̀ á fún yín bí nínú eléyìí á lè gbà. Kí ló dé tí gómìnà wa, ọ̀rọ̀ yìí búkọ̀ yìí, tí wọ́n lè dúró bá wọn sọ̀rọ̀?
Wọ́n ti bá wọn sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Gómìnà bá wọn sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Kódà gómìnà sọ débi pé wọ́n ní afẹ́fẹ́ ti fẹ́ àwọn ibi tí àwọn ti rí ibi tí ẹ̀yà abìyẹ́ ti ń ṣẹ̀yọ. Wọ́n ní àwọn olóṣèlú alátakò ní í ṣe àtìlẹ́yìn fún ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ẹ máa ibẹ̀ mò ń bọ̀. Gómìnà ò bá wọn sọ̀rọ̀. Gómìnà sọ pé òun ò ní bá wọn sọ̀rọ̀, òun ò lọ síbi tí nǹkan ti ṣẹlẹ̀. Wọ́n wá sọ pé àwọn olóṣèlú alátakò ni ló wà lábẹ́ wọn. Màá wá mú sample wa níjọ́ tí wọ́n wó bi tí kò lẹ́tọ̀ọ́ nínú iléeṣẹ́ Fresh FM ní nǹkan Ayéfẹ́lẹ́. Ẹgbọ́n tí Ṣèyí sọ ńjọ́ náà, ẹ wo bí wọ́n ṣe, ah, ìjọba ilé ọ̀dà, àwọn ìjọba burúkú lélẹ́yìí. Ṣé wọ́n instigate aráàlú sí wá síjọba Ajímọ̀bí gbà yẹn ní àbí báwo? Mo tún fẹ́ fi kan ṣe example. Níjọ́ tí wọ́n ń ṣe rally EndSARS, tí wọ́n ń sun ọlọ́pàá jẹ ní Wo Road, kì í ṣe pé yẹn wọn lè sọ fún mi bọ́ọ̀lù rí express, mo rí yẹn fúnra mi ní tí Ṣèyí dúró láàrin wọn tí ń address wọn.
Ẹ kò fẹ́ kí wàhálà ó pọ̀ jù ní Gẹ́gẹ́ bí gómìnà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù. Nígbà yẹn, kò sẹ́nì kankan tó instigate àwọn yẹn o. Ẹlẹ́ẹ̀kẹta, màá tún mú kan wá fún yín. Níjọ́ tí wọ́n ń ṣe kínní subsidy, tí gbogbo ẹ̀ ń gbóná, tí gbogbo gómìnà kálukú tí wọ́n àpì sáwọn èèyàn wọn ní state wọn, wọ́n address wọn ní KS bẹ́ẹ̀. Kì í sáwọn kan, kì í sáwọn ló, kì í sáwọn kan ló wà ń díẹ̀ tí wọ́n fi ń ṣe o. Ó sì wá jẹ́ pé nísìn ẹ̀dẹ̀ tún máa tún fi kan ṣe example. Níjọ́ constituent authority, tọ́gà ń bá àwọn ọmọ pólì sọ̀rọ̀, Ajímọ̀bí ò nẹ́fà sọ pé ẹnìkankan ni ló rárá ìlú sòrí. Agbọ́ nǹkan táwọn náà sọ ń gbà náà, ẹ dá wọn kìíní kan lóhùn, ẹ ṣe ẹ dá wọn lóhùn.
Kí tẹ́ wá ń sọ ni pé gbogbo tí wọ́n sọ ń gbà náà lẹ́yìn náà wá ń ṣe báyìí.
Ẹ ní sùúrù. Àwọn táwọn wá ń sọ báyìí pé àwọn wọn rán wọn sí, àwọn olóṣèlú ló wà ń bẹ̀ lábẹ́, automatically àwọn wọn wà ń bẹ̀ gbà náà against the government Ajímọ̀bí ń gbà yẹn. Torí ẹ̀ tí wọ́n ní ẹni tó bá mọ tọ́, tó bá mọ tí wọ́n fi tọ́ ṣe ìní ìfẹsẹ̀ parẹ́.
Ẹ tí ò bá sì ṣe ìtùfẹ̀sẹ̀ kùlé, kò ní bojú wẹ̀yìn kùlé. Automatically, àwọn ni wọ́n ń ṣe nǹkan yẹn gbà yẹn. Àwọn olóṣèlú wọn, PDP wọn, ìní àṣẹ nǹkan yẹn f'Ájímọ̀bí gbà náà.
Ṣé wàá ní APC náà fi á ṣe tiwọn báyìí?
Ètò wá fà á ní ìsìn ni pé Ẹ wá máa gbọ́n tó wá fẹ́ tó lè wá fi yàtọ̀ sí ni pé gbogbo eléyìí, ó kan PDP, ó kan ADC, ó kan APC. Kí ọ̀rọ̀ aráàlú lélẹ́yìí, kí sọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ ẹ máa gbọ́, ọ̀rọ̀ tí ìjọba tó kan ìjọba tí wọ́n dín ẹgbọ́n ẹgbẹ́ ẹgbọ́n tó tí wọ́n kọ́ ẹ kíjọba ọmọ bínú o.
Ẹ mọ̀ kọ́ ẹ mọ̀ kọ́ bá wọn kọ́.
Lè kọ́.
Àbí ṣé ilé tí yín náà ń bẹ lára àwọn ilé tí-
Mo lọ́rẹ̀ẹ́, mo lábúrò, mo lẹ́gbọ̀n tí ilé wọn wà ń bẹ̀.
Ọ̀dà, ìjọba àbílẹ̀ mẹ́fà lọ̀rọ̀ yìí kàn jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn yìí. Ìjọba ìbílẹ̀ Ìdó, Ọ̀nà Àrà, Olúyọ̀lé, Ẹgbẹ́dá, Lágelú àti Akínyẹlé. Kí wọ́n á tó dé tí àwọn ìjọba ìbílẹ̀ márùn-ún tó kù nìbàdàn tí wọ́n darapọ̀ mọ́ wọn, ìjọba ìbílẹ̀ mẹ́fà ní nǹkan kan, ìjọba ìbílẹ̀ bíi 11 ní gbogbo àwọn tí wọ́n ṣe ìwọ́de ìwọ́rọ̀dù yẹn ó ní wọ́n ti kóra wọn jọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé kò tí wàá mọ́ lọ́wọ́ òṣèlú nínú lóòótọ́ bá wọn?
Ẹ ṣe kò lọ́wọ́ òṣèlú nú. Gbogbo ẹ̀ ń bá ń gbé lóko yóò nílé ìgboro àtoko. Ẹ̀wẹ́ tó ń gbé ní ọ̀nà àràǹsìn, ó ń ṣiṣẹ́ Màpó. Ẹlòmíì gbé lẹ́gbẹ́dá tó ń ṣiṣẹ́ ní Dùgbẹ̀. Gbogbo àwọn tá a dé tá gbogbo àwọn tẹ́ rò pé ẹ̀ ń rìn ìgboro wọn, tẹ́ rò pé wọ́n ń rìn ìgboro wọn, wọ́n kọ́lé síbẹ̀, ìgboro wọn ti ń ṣiṣẹ́ ni. Kò sára ìgboro kankan tó ń bá wọn, tó ń jẹ́ wọn. Ṣé wọ́n wá wọlé tèmi lákòóbọ̀ ni? Ẹgbẹ́ tí kan tí mo sọ, àwọn tẹ́ ń wò yẹn, ìbà inú ìgboro náà ti ń ṣiṣẹ́, wọ́n kàn gbé níbẹ̀ ni. Àwọn aráabẹ̀ náà ni wọ́n ń ṣe, ni wọ́n ń protest against the government. Kò ń ṣe pé àyè kankan wá láti ibì kan. Mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan. Àwa Ìbàdàn, mo fẹ́ sọ eléyìí, mo dẹ̀ fẹ́ rọ àwọn mọ́gàjì mọ́gàjì wa kí wọ́n dìde, kí wọ́n bá wa bá gómìnà sọ̀rọ̀ nítorí tọ́lọ́hún. Ilẹ̀ wọn ni àwọn èèyàn wọn náà ń fìyà jẹ. Mo dẹ̀ tún wá rọ àwọn baálẹ̀ baálẹ̀ náà kán tún bá wa bẹ gómìnà, kán dẹ́kin ní ìnà o. Mo tún wá fẹ́ bẹ àwọn Ìbàdàn wa, tọ́rọ̀ bá di pé wọ́n fẹ́ gbadé orí ọba wa lóní páálí, ànígbà kí gómìnà yàn wá jẹ. Eléyìí burú jù bẹ́ẹ̀ lọ, wọ́n fẹ́ gbòrùlé lórí àwọn ọmọ Ìbàdàn ni. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Ìbàdàn, ìdìde, ẹjọ́ ẹ ràn àwọn èèyàn yìí lọ́wọ́, ẹ bá ní bẹ gómìnà. Wọ́n bẹ̀rẹ̀ látòrí CCI, Àjòròsùn, IPU, ID, gbogbo ẹ tó bá ti jẹ́ pé ọmọ Ìbàdàn, dìde, ẹjọ́ ẹ bá ní bẹ gómìnà. Iṣẹ́ ẹ̀yin ni, kì í ṣe wọ́n lọ́tà bá wá fẹ́ sọ̀rọ̀ Ìbàdàn táwọn jó Liberty nìkan ni. Ọjọ́ tó gun bá dé báyìí, jẹ́ kí gbogbo wa dìde ká bẹ gómìnà.
Alhaji Kọ́lá Àmọ́ ó dáa, ẹ ṣeun ṣeun. Ẹ lóòótọ́, ijó tó bá káni lára àmọ́ dìkúkú jó ni, ṣùgbọ́n Ọlọ́run ní já rógun. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí náà, bí ìgbà tí èèyàn bá fẹ́ sá kẹ́kẹ́ ogun tó fẹ́ bu àbàjá ọgbọ̀n níṣẹ́ mọ̀ pé torí ẹwà ara ni. Torí gómìnà pa àbíyábìdún ọ̀rọ̀ o, gómìnà ṣàlàyé o, wọ́n pé ilẹ̀ tí àwọn yà sọ́tọ̀ yìí fún ìdàgbàsókè ìlú náà ni. Tá a bá fi ojú ibẹ̀ náà wò á wò wípé ìlànà títa ríro tá a kọlà ló jẹ́ pé tó bá jiná tán tí dẹwà ó ní ọ̀rọ̀ ìfẹ́ bá dé pé tá a bá lè ní àmúmọ́ra, ó ṣeé ṣe kí yàtọ̀ bá ẹ̀yin. Ẹ wá gbọ́, ẹ wá jẹ́
Ẹ jẹ́ sáyé dá yín ló bẹ̀ yẹn. Mo sọ yìí pé ìlànà títa ríro ìlà kọlà ni. Mo wá sọ pé ẹ wo iye tó yẹ kí nǹkan wà, ẹ wo iye ibi tí gómìnà ń lọ. Ṣé tí nǹkan yẹn bá wà níbi tí ò bá tó ètí ibi táwọn aráàlú fẹ́ yẹ, tí wọ́n bá rọ pé kó wà ńbẹ̀, ṣé kinní yẹn ò ní jẹ́, ṣé kinní yẹn ò ní ṣe ṣe ni, àbí kò ní bẹ wá sílùú? Wọ́n fẹ́ gbọ́ nǹkan gbọ̀n, àwọn ní kẹ́ ẹ̀ bá wọn mú kékeré, ẹ bá wa tá à ń gbèlú la nílùú. Gómìnà ó ṣe tiẹ̀ lọ́dún 8 yóò lọ ni. Èyí tí gómìnà bá dẹ̀ ṣe kò ní tán láéláé. Ọgbẹ́ ọkàn ni wọ́n ní nǹkan ó yẹ kó jẹ́ èyí gómìnà ló yẹ kó jẹ́ 250 àbí kílẹ̀ pé àwọn kan ní kó jẹ́ iye kan, iye kan táráàlú bá fẹ́ tí wọ́n dìbò fún yín yẹn, bá wọn fílẹ̀, ẹ mọ̀ kó nira lẹ̀ bá wọn. Ní tá à ń sọ nìyẹn, àpé kò ní mú ẹwà bá lù.
Ó dà, òfin ilẹ̀ wa àti òfin Ọlọ́run ó pé ká máa bọ̀wọ̀ fún àwọn tí wọ́n bá jẹ́ olórí àti aláṣẹ wa. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ìwọ́de yìí, àwọn náà ṣe é kù díẹ̀ káàtó. Púpọ̀ nù wọn ni wọ́n gbé ìwé pélébé àti ìwé fẹ̀ǹfẹ̀ tí àwòrán gómìnà wà ń bẹ̀ dání, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yá, tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé, àwọn ọ̀rọ̀ bíi kọjọrí kọjẹpè. Gbogbo èèyàn náà, ṣé kò tí máa jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú máa wọ̀ báyìí? Mo fẹ́ kẹjá bójú bẹ́ẹ̀ wò ó. Bàbá tẹ̀ pé gómìnà kò ṣe nǹkan tá à ń fẹ́, ní tí ń ṣe nǹkan tá à fẹ́ ni, ṣó wá yẹ kó tó à ń ya àwòrán gómìnà, à ń ṣépè fún gómìnà?
Wọ́n ní sún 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 àgọ́ ní kálẹ̀ dà, tó bá ti sún kàngiri yóò yí jù. Gbogbo tá à ń sọ, ó ṣẹlẹ̀ sàṣíwájú rí, ó ṣẹlẹ̀ sáwọn aṣíwájú tí wọ́n ti ṣèjọba rí. Ebi wọ́n ti gbé pósí Buhari rí, ṣé Buhari kún gbà náà?
Ṣebí nǹkan tí wọ́n fẹ́ Buhari ó ṣe bí Buhari padà sí. Mélòó mélòó wọn sọ pa Ajímọ̀bí, Ajímọ̀bí ó ṣe kinní kan, ó ṣe nǹkan kan o. Ajímọ̀bí listening sí wọn, ìtọ́ ń fẹ́ ó padà sí. Ṣé ẹ̀rí tí olórí bá ti di pé ẹ̀mí ẹ̀ tó olórí bá, ẹ má pè mo sọ òyìnbó, tó bá ti wà adamant tí ò fẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn ẹ̀ sọ, ó gbọ́ nǹkan tó náà bá ní ni wọ́n á fi béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹ̀. Ẹ̀ gẹ́tì kan tí mò ń sọ. Wọ́n kíní ti sú wọn, wọ́n pè ń kọ̀kọ̀, wọ́n pè ń bàbá, wọ́n pè ń kọ̀kọ̀, wọ́n pè lọ́tún, wọ́n pè wọ́n dá wọn lóhùn. Wọ́n ṣẹ̀ mọ̀ tẹ́ ẹ ṣẹ̀ mọ̀ tẹ́ ẹ bá dẹ̀ léwúrẹ́ léwúrẹ́ léwúrẹ́, tẹ́ ẹ bá dé lọ́nà, tẹ́ ẹ bá lè dé ibì kan tó bá kàn yóò padà yíjú sí yín o. Ní tó ṣẹlẹ̀ pa ẹ nìyẹn. Kì í ṣe pé bóyá pé kíní yóò ti wá mì pé yóò ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. Mo wá bá yín ní ìsìngbà, bàbá ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Ibi tẹ́ ẹ gbé mọ́tò yín sí, ẹ mọ́ ẹ bá ń gbé kó orí ilẹ̀ mi ni ẹ gbé pò. Mo wá láàárọ̀, mo wá lọ́sàn-án. Kàkà kẹ́ ẹ dá mi lọ, ẹnìkan wọ́n máa nà mí ni. Ìtẹ̀mí náà bá rí màá fi gbèjà ara mi. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kí gómìnà má wò bẹ̀yẹn, kó má bínú, kó dá wọn lóhùn, kó ṣe nǹkan tó ń fẹ́ fún wọn.
Ó dáa. Ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọwọ́ yín ni ìjọba Ṣèyí Mákindé tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ti gba ìjọba láti ọdún 2019. Lélẹ́yìí tó sì yẹ kí ẹ máa kópa lórí ìsíninígbẹ́rẹ́ ìpàkọ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú míì tó tún ṣe kànrìn ní ìfẹ́ pè ní ẹgbẹ́ òṣèlú alátakò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ó jọ bí ẹni pé ẹgbẹ́ òṣèlú APC ẹ̀yin náà ti dákẹ́ jù, ẹ fi bẹ́ẹ̀ àìgbóhùn yín nípa pé kẹ́ gba gómìnà níyànjú. Àwọn àgbẹ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan bí yín ẹ tiẹ̀ ń gbìyànjú, torí pé ńlá pè yín tí ẹ jẹ́ wàyí tẹ wá sọ̀rọ̀ lórí circular road yìí, àmọ́ ó yẹ kí a máa gbọ́ ohùn yín jù báyìí lọ. Kò yẹ kó jẹ́ yín àtàwọn kan nìkan ìní a máa gbọ́ lóòrèkóòrè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yín náà ló fà á ní
àdúgbò? Àní wàhálà kankan nínú ẹgbẹ́ wa. Ẹgbẹ́ wa wà lójijì. Ẹ̀rọ ọ́fíìsì mi bò mí, ẹ̀rọ ọ́fíìsì ẹgbẹ́ wa ní federal pé ọ́fíìsì gbé méjì.
Ọ́fíìsì yín tó wà ní Òkè Àdó bí ti máa ń kún tẹ́lẹ̀ kò kún
ẹ̀rí gbé lọ́wọ́. Ìgbà tẹ́yìn bá ń kọjá bẹ̀lẹ̀ rí, tá a bá ti ní nǹkan ṣe kò ní kún. Tẹ́nìkan bá fẹ́ di camp àti wọ́n fẹ́ ṣe, tá a bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ ti state, ẹ̀rí wa ń bẹ̀. Ẹgbẹ́ ń lọ wọ́ọ̀dù ló lẹ́gbẹ́, ẹgbẹ́ ń lọ wọ́ọ̀dù, ẹgbẹ́ ń lọ local government, state. Tá a bá ní nǹkan ṣe tó jẹ́ mọ́ meeting àwọn àgbààgbà, ẹ̀rí wọn ń bẹ̀. Èyí tí mo wá fẹ́ sọ fún yín ni ibi ojú tẹ̀yìn fi ń wò yàtọ̀. Mo dẹ̀ kí alukoro ẹgbẹ́ wa wá Ọláwálé Sádàrè, ó ń try. Gbogbo àwọn tẹ́ ẹ bá lọ wórí Facebook tí a fi ń sọ̀rọ̀ yìí, ẹ rí gbogbo nǹkan tá à ń ṣe ń bẹ̀. Àti wípé kì í ṣàwà, kì í ṣèmi nìkan, àwọn míì náà wà lọ sí station míì káàkiri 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 káàkiri. Ṣùgbọ́n tí ó bá di ìgbà tí a bá fẹ́ jẹ́ ìdìbò, tàbá bá fẹ́ dojúkọ àwọn tá a jọ fẹ́ dìbò, ẹ gbọ́n gbúrò wa ní ti dáadáa. Ẹ ń gbúrò wá sí òtún mo kí PRO wa ó ṣe dáadáa. Wọn ò sí bí ẹlẹ́dàá wọn wà bí àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Èmi wá bí nìsín, àwọn ẹlòmíì lọ bòmí, ẹ tún lọ làjí wà, ẹ tún lọ fresh wà, ẹ tún lọ
ẹ má wulẹ̀ dákọ. Ọ̀dà, ẹ ṣeun ṣeun, adúpẹ́, torí pé lẹ́yìn iléeṣẹ́ Dominion, àwọn tó kù ní iléeṣẹ́ méjì péré ní bẹ́ńbàdàn, Dominion àti gbogbo àwọn tó kù. Adúpẹ́ o, ẹ kú ojú ìwòran wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ti ń wò wá lọ́dẹ̀ yín, òun lẹ tún láǹfààní àti tún kàn sí wa láwọn ìkànnì ayélujára gbogbo. Ìtọ́ bẹ̀rẹ̀ láti ìkànnì ojú àwòlà òfin gbọ̀bẹ̀ Facebook, ojú òpó alóhùnláwòrán YouTube, ojú òpó onífọ́nrán Instagram, gbogbo ẹ̀ pátá ní àwà tó fún ojú òpó alátẹ̀káyé World Wide Web. Ẹ lè kàn sí wa ń bẹ̀ lójú òpó ti alóhùnláwòrán YouTube, ojú òpó ojú àwòlà òfin gbọ̀bẹ̀ Facebook àti ojú òpó aláwòrán Instagram tó fi mọ́ ìkànnì LinkedIn. Atọ́ka tẹ́ fi darapọ̀ mọ́ wa ní Dominion Broadcast. Dominion Broadcast lẹ́tẹ̀ sí àwọn ojú òpó yẹn tẹ́ fi mọ́ wò wá. Lójú òpó ti X, Dominion Cast, òun náà ni ẹ fi darapọ̀ mọ́ wa. Lójú òpó alátẹ̀káyé World Wide Web, www.dominion.org.ng, òun náà ni ẹ tẹ̀ tí ẹ fi máa wò wá. A dúpẹ́ wípé ẹ̀ ń wò wá ń bẹ̀ wọn o. Bẹ́ẹ̀ bá ti wá ń wò náà ní kẹ́ mọ́ bá wa pín kó lè ká lè ká kó. Ẹ ṣeun ṣeun. Alhaji Kọ́lá Àmọ́ tí wọ́n jẹ́ ìkànnì ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì wà pẹ̀lú wa. Wọ́n ti sọ ẹgbẹ́ yín lẹ́nu o. Wọ́n ní ẹgbẹ́ yín ò yàtọ̀ sí ọ̀gá lákòókò yìí, torí pé aṣọ aláṣọ lọ̀gá dà àbúrà. Wọ́n ní gbogbo àwọn gómìnà PDP ìlẹ̀ ti fi agídí wọ́ mọ́ra tán. Àpérò tí PDP ṣe lọ́jọ́ Àbámẹ́ta nílùú Ìbàdàn, àwọn gómìnà bíi mẹ́ta kan ń bẹ tí ó yẹ kí wọ́n yọjú bẹ̀ tí wọ́n yọjú: Adémọ́lá Adélékè Tọ̀ṣun, Siminalayi Fubara àti Rivers, àti gómìnà wọn ní ìpínlẹ̀ Taraba. Wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò yọjú. Wọ́n ti à ń hu bọ́lá bẹnu báyìí pé àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀wọ̀n tí ààrẹ Tinubu fi ń wọ́ gbogbo àwọn gómìnà PDP mọ́ra ó ti jù sọ́dọ̀ tí àná. Kí ló dé, kí ló dé tó rí bẹ́ẹ̀?
Màá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹnìkan kò fẹ́ wọn sí wọn lọ. Mo rántí pé mi ìfẹ́ dákọ̀ ìkan nínú gómìnà, ó sọ pé kò ń tọ́ ọmọ ẹgbẹ́ wa, ó sọ pé tí Bọ́lá Ahmed ń ṣe fún àwọn Kò tí ì sí president tó ṣe bẹ́ẹ̀ rí. Ètò sì fàárẹ̀ owó subsidy ta ni wọ́n máa yọ ń jọ sí tó ń ṣe kankan kan mọ́ lò wọ́n. Ìjọ Bọ́lá Ahmed kó lọ ilé ẹ̀, ilé oko wá fún ìjọba, kó láwọn governor lọ. Àwọn governor yẹn wá fi ríṣẹ́ tó dáa ṣe nílùú wọn, ìlú múnú wọn dùn tí wọ́n fẹ́ bá Bọ́lá Ahmed ṣe. Bó dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni o, ẹ rí i pé ìgbéga ìgbéga àti ìlọsíwájú ìlọsíwájú tí ń bá Nàìjíríà lápapọ̀ lákòókò yìí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Tí ẹ bá wá ń bá yẹn ṣiṣẹ́, tẹ́ pé ẹ̀yin bá jẹ́ president, tẹ́mi jẹ́ governor, tẹ́ ń ṣe nǹkan tí mo béèrè, nǹkan tẹ́ ń ṣe fún mi, tí n bá wà ní ẹgbẹ́ wa, ẹ mọ̀ dá mi lọ́rùn láti bá ṣe ni nǹkan tó fà dáadáa. Tí Tinubu ìlú wo àwọn governor yẹn, àwọn Fubara àtàdélékè àti
gómìnà ìpínlẹ̀ Taraba.
Taraba tẹ̀dá wọn èyí dọ́mọ ẹgbẹ́ wa. Àwọn ló mọ, àwọn ni wọ́n rí ẹgbẹ́ yẹn gẹ́gẹ́ bíi pé ẹgbẹ́ yẹn ti ń wọnú sa òkú lọ, ó sì ti kú láti jẹta. Ìdírè.
Ṣẹ́bí òṣèlú APC ló pa ni?
Ìdírè.
Torí ó ní láti ní ìdí tẹ́ fi mọ̀ pé ó ti kú o.
Ìdírè.
Torí táwa gbọ́ ni pé ẹgbẹ́ òṣèlú sì ń bẹ, kódà wọ́n ṣàpérò ìjọ Àbámẹ́ta.
Fúnra ọmọ ni ó fàyọ̀ parẹ́. Wọ́n ní wọ́n gbéra, wọ́n lọ fún àfẹ́ ṣe congress. Igun kan gbéra pé wọ́n má ṣe, ó sì lọ ilé ẹjọ́ tó ga. Ó sì ilé ẹjọ́ tó ga sì dá wọn pé ẹ má ṣe. Ẹ bá fẹ́, ẹni tó bá fẹ́ dá ilé ẹjọ́ tó ga lọ́wọ́ kọ́, ibà pè ní ó lọ, kò ní lọ sí kóòtù tó bá kéré sí yẹn. Àwọn yẹn, àwọn Fubara, àwọn Adeleke àti governor Taraba, àwọn jó lórí pé ẹgbẹ́ Sàràkí nìsín àtàwọn ọ̀gá ẹgbẹ́ wọn yòókù, wọn láwọn wá. Wọ́n rí i pé Father Christmas lásán, wọ́n kàn bẹ̀rẹ̀ Christmas ń bẹ̀yẹn lásán ni, kì í ṣe congress tí wọ́n ṣe tí INEC ò débẹ̀, àbẹ̀rẹ̀ INEC ń bẹ̀. Ìtàwọn mo rò pé tí àwọn yẹn rí tí wọ́n fi wánu, torí àwọn ò fẹ́ waste resources state wọn. Àwọn nǹkan ní state wọn, àwọn ò fẹ́ ṣe ní yàfùyàfù.
Kódà wọ́n lẹ́kùn tó dá ilẹ̀ tí ń jẹ́ dá pé APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni èyí ò lẹ́yìn tí ìfọ̀ ìṣiṣẹ́.
Mo ti sọ fún yín, ikú tó dá yìí lẹ̀ ní jẹ́ dá téèyàn bá ṣe dáadáa. Bọ́lá Ahmed ṣe dáadáa. Á ní mo ti sọ sample yẹn fún ẹ ṣàkíyèsí ẹ. Àní president ó ní tóun bá dórí ìjọba, ẹ wọ́n ṣe dáadáa. Inú ẹ̀yin gómìnà yìí dùn, ẹ rí nǹkan ṣe ní state yìí. Ẹ wòye tí state kọ̀ọ̀kan gbà tẹ́lẹ̀ l'allocation, ẹ wòye tí wọ́n ń gbà ń sìn. Wọ́n wá rí nǹkan gidi gbà láyé Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi ṣe nǹkan dáadáa ní inú ẹgbẹ́, nínú ìlú. Ṣé inú wọn ò ní dùn sí láti bá ṣe?
Ọ̀rọ̀ tí Wike ti ń fa làkàdí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù ní PDP ńkọ́, kó tó di pé wọ́n pé àwọn ti yọ báyìí lọ́jọ́ Àbámẹ́ta?
Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Gbogbo wa la mọ̀ pé àti Wike àti ààrẹ Bọ́lá Tinubu, ẹ̀yìn ọ̀rẹ́ mi nù ni wọ́n. Wọ́n wọnú ara wọn lásìkò.
Mo fẹ́ fi kan ṣe example. Gómìnà kan ní ẹgbẹ́ AA, Ọ̀tẹ́gbẹ̀yẹ ṣẹ́gbẹ́ gómìnà AA ni. Ó bá Jímọ̀bí ṣiṣẹ́ àbò bá Jímọ̀bí àbí ò bá Jímọ̀bí ṣiṣẹ́. Ajímọ̀bí fẹ́, Ajímọ̀bí nílò rẹ̀ ní time, ó pè wá pé wá bá mi iṣẹ́, ọ̀rẹ́ mi jẹ́ àjọṣe, wọ́n jẹ̀jọ́ ṣiṣẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Wike ṣe rí sí Bọ́lá Ahmed Tinubu. Wike ní sínú PDP lọ́ba, kò sínú ẹgbẹ́ APC, kò sínú ẹgbẹ́ wa. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wọn tí wọ́n jọ ń bára wọn jà wọn nìyẹn. Bọ́lá Ahmed Tinubu, APC, ó tẹ̀lé pè èèyàn pé wá bá mi ṣe nǹkan, bá rí i pé ó dáa fún nǹkan yìí. Tẹ ẹgbẹ́ national ni tí Wike dẹ̀ rí pé tí bàbá yìí ṣe fún ìlú ó dáa, jẹ́ ń lọ ran bàbá yìí lọ́wọ́ kájọ fi tún ìlú ṣe. Ètí Wike wá ṣe lọ pẹ̀lú bàbá Bọ́lá Ahmed nìyẹn.
Yìí sì ń ran ààrẹ Bọ́lá Tinubu lọ́wọ́ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ó ṣe bá ibò ń bá wọn ṣe bẹ́ẹ̀, ẹ ní sùúrù.
Àwọn inú PDP ní Wike wà tó fi pé bó bá di 2027, ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun ó tún ṣàtìlẹ́yìn fún lákòókò tó sì jọmọ ẹgbẹ́ òṣèlú PDP.
Mo máa ń fẹ́ fa kò mú òkun lọ. Ẹ wo bí Mo ń sọ nǹkan kan fún yín. Nǹkan á máa pààyàn pọ̀ tí ó dẹ̀jọ sọ̀yàn dẹ́nìkan. Ìfẹ́ á máa sòyàn pọ̀, mí kíkángun kángun á máa sòyàn pọ̀. Ìfẹ́ àti etí Bọ́lá Ahmed gbé kalẹ̀ lórí nǹkan tó fẹ́ ṣe fún ìlú ló wọ Wike lẹ́mìí ní tàmí tó fẹ́ bá Bọ́lá, tó fẹ́ sọ pé ó ṣiṣẹ́ pẹ̀lú Ààrẹ gan wàá jókòó.
ààrẹ.
Tẹ́ ẹ bá rántí o, ṣe ń pa ààrẹ wá bí Bọ́lá Ahmed Tinubu lọ sọ́dọ̀ Ṣèyí. Ààrẹ ń wá bò kí ni ẹ tí bá dẹ̀ ń wá bò, kò sọ́dọ̀ ẹ̀ tí ò lè dé, kò sọ́dọ̀ ẹ̀ tí ò lè lọ bẹ̀. Ó wá bẹ̀ Ṣèyí náà, ó lọ bẹ̀ Wike. Bó ṣe bẹ̀ Ṣèyí ló bẹ̀ Wike náà, lọ bẹ̀ ọkùnrin kí ló kọ state yìí tí wọ́n jọ jọ pọ́n fẹ́ jọ dìbò fún kínní káàrin wọn tó yà. Kò sọ́dọ̀ ẹ̀ tí kò wá sọ́dọ̀ ọba tí Bọ́lá Ahmed dé nígbà tó fẹ́ dìbò. Bó ṣe rí nìyẹn náà. Téèyàn bá ń wá bò, ó lọ sí káàkiri. Wọ́n lé àgò bí ẹ ti ń wá bò ètò mú dọ́dọ̀ Wike.
Ẹ̀yìn àsíá àgbà ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti gbé lé Ṣèyí Mákindé lọ́wọ́ báyìí.
Kò fẹ́ fi gbogbo ara kàn yín torí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní, ó sì tún kàn yín lápá kan. Ibi tó gbà kàn yín ni pé Ṣèyí Mákindé ló wà níjọba nípìnlẹ̀ Ọ̀yọ́, èèkàn ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yìn ẹ sì wí wípé gbogbo tó bá gbà lẹ́ẹ̀fún pé ẹgbẹ́ yín ń yóò ti ṣetán láti gbàjọba pẹ̀lú agbára tuntun tó ti wá wà lọ́wọ́ Ṣèyí Mákindé báyìí. Ṣé ká pé kẹ́ ẹ gbà kámú pé ọdún 2027 ẹ lè dá Ṣèyí mú mọ́, agbára ti kún agbára fún?
Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin oníwèé ìròyìn, ẹ dàbí onílù tẹ́gùn méjì bá pàdé tẹ́ sọ̀lù sí wọn tí ọ wà dé ṣe rí ìtẹ̀sán yẹn ò lè rí bẹ́ẹ̀. Ṣé òun gbọ́ pa àṣẹ báwọn kóòtù lọ bí nǹkan pé kí wọ́n má ṣe ìyẹn ò kàn mí púpọ̀ o. Òun dẹ̀ ń ṣe gbogbo ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ lẹ́kàn, ẹ̀ rí Sàràkí ń bẹ̀, ẹ̀ rí àwọn ọ̀gá lọ́gàá ẹgbẹ́ wọn ń bẹ̀.
Bọ́dé George wà ń bẹ̀.
Ẹ máa gbọ́.
Àwọn àgbààgbà míì wà ń bẹ̀.
Tí ilé bá wà lódìdí, tí ilé bá wà lódìdí, iná ní tí ẹjọ́ lọ ṣe.
Gómìnà ìpínlẹ̀ Adamawa, gómìnà ìpínlẹ̀ Plateau, wọ́n wà
Kí ni gómìnà Adamawa àti gómìnà Taraba padà wí lẹ́yìn gbọ́n sọ pé àwọn yọ yan nínú ìjọba? Àwa gbọ́ lórí ìròyìn, wọ́n sọ pé àwọn yọ Wike, àwọn yọ kí lórúkọ ẹ̀, former Anyanwu, gbogbo wọn. Àwọn tí wọ́n tún wà ní congress yẹn, àwọn tún dìnnà ipá àwọn ò sí ń bẹ̀ o, àwọn òjò yọ. Àní congress tí ò sa INEC, convention tí ò sa INEC ń bẹ̀, òfútù fẹ́ tí àṣà tí ò ní kán ní.
Ìtẹ́ ìgbìyànjú àti sọ ni pé àti àgbà ẹgbẹ́ tí wọ́n gbélé Ṣèyí lọ́wọ́ báyìí ní ìsìn kò dẹ́rù bà yín?
àti tí wàá tí wàá sọ Kò níbo ló ti fẹ́ dẹ́rù bà? Ẹ lọ gbogbo, ẹ lọ béèrè. Mo sọ̀rọ̀ kan fún yín bí ń jọ́ sí, mo ní ẹ lọ sọ́jà kẹ́ ẹ lọ béèrè nípa ẹgbẹ́ wa àti PDP sí ibẹ̀ yìí náà rí sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ẹjọ́ ọdọọjọ́ jàpá tó pàdé, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ̀yin gbogbo ètò ẹgbẹ́ òṣèlú APC láti gbáradì sílẹ̀ fún ọ̀rọ̀ abẹ́nú tìyín náà, níbo ló dé dúró báyìí? Torí pé tá a bá ní kàkà ní méjì, mẹ́ta, mẹ́rin, kì í ṣe mẹ́wàá mọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yín tí wọ́n nípọn láyà bí ìrà tán ti ń fìfẹ́ hàn báyìí pé ó ṣeé ṣe kí àwọn jáde ní 2027. Ètò yín tí ó mẹ́hẹ̀ẹ́ ń jọ sí tó fi di pé àwọn kan bínú kò nú ẹgbẹ́ tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń bínú padà báyìí, bó lẹ ti fẹ́ ṣe?
Ní agbára Ọlọ́run, Ọlọ́run tí bẹ́ẹ̀ dá ṣe ó bá wa ṣe. Ìkíní, ẹgbẹ́ tí kọ́kọ́ dúró lódìdí. Gbogbo wọn náà tí wọ́n bínú jọ sí tí wọ́n padà, wọ́n ti rí i pé tẹ́gbẹ́ ò bá wọlé kò ní sí lọ síwájú. Kò dẹ̀ sẹ́nì kankan tí ò rínú tí ò ní bí, kò dẹ̀ sẹ́nì kankan tí wọ́n bẹ̀ tí ò ní gbà. Gbogbo tá à ń sọ yìí pé ẹnìkan bínú, ẹnìkan ṣe nǹkan kan yìí, ó kàn èṣù kàn ṣiṣẹ́ rẹ̀ ní bọ́tí èṣù láàyè láàrin wa mọ́ tí gbogbo àwọn ẹgbẹ́ wa àti pera wa jọ. Àwọn tí wọ́n tún ju àwa lọ, wọ́n ti pera wọn jọ. Gbogbo ọgbọ́n tá a lò tí ò fi ní sí wàhálà, tí ò fi ní sí gbómi gbó ọ, ipò tó wà lẹ́kùn tó pín gómìnà lẹ́nìkan sóòmù, ipò yòókù pọ̀ rẹpẹtẹ náà.
Igun mélòó lẹgbẹ́ òṣèlú APC báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ká mọ̀?
Nípínlẹ̀ Ọ̀yọ́, mo dúpẹ́ fọlọ́, mo sì dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu àti lọ́wọ́ national chairman wa àti lọ́wọ́ bàbá wa Láìdé Abbas. Ẹyọ kan ṣoṣo ìlẹ́gbẹ́ Igun kan nígun méjì, Ọlọ́run sì ní jẹ́ ó pín méjì.
Igun kan lẹgbẹ́ APC. Alága kan náà lẹ́sìn.
Alága kan ṣoṣo ló la ní.
Ọ̀dà, ta wá ní aṣíwájú? Torí pálákà bá wà, lídà náà ó tún wà, kí n sọ ní Gẹ̀ẹ́sì. Ta ni lídà? Ta ni lídà APC nípínlẹ̀ Ọ̀yọ́?
Èyí tẹ́ ìtawọ́ tẹ́wọ́ sí wọn, èyí tá a kọ́ṣẹ́ rí tí nǹkan bá bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀tọ̀ lálága.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, àwa oníròyìn lẹ́yìn.
Èyí torí ẹ̀ la fi ń bí yín.
Àwa lolóṣèlú. Tí ẹgbẹ́ bá kọ́ wà báyìí, àwọn leaders ni wọ́n yan chairman. Gbogbo àwọn leaders àjọwọ́papọ̀ leader.
Nínú àwọn leader ọ̀hún, ta wá ní ẹni àkọ́kọ́, ta la síwájú?
Gbogbo ẹ tó jẹ́ ní àkọ́kọ́ nu gbogbo àwa leader wa pátápátá ní Bọ́lá Ahmed Tinubu.
Nípínlẹ̀ Ọ̀yọ́ mò ń sọ lórílẹ̀‐èdè Wọ́n ní leader l'Ékòó, wọ́n ní leader ní Ògùn, Wọ́n ní l'Ékìtì.
Ìlà gbọ́dọ̀ ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́. ẹ máa gbọ́. Ṣé rí Ọ̀rọ̀ leadership nínú party ọkọ̀ jẹ́ ẹnu rú wa láti dápọ̀ ẹ̀ níta torí bàbá ẹgbẹ́ ni wọ́n.
Torí kò tiẹ̀ tí ì yé yín báyìí, ẹ̀ tí ì lè sọ pé ní báyìí.
Ó yé wa.
Ẹ jẹ́ ìràn yín lọ́wọ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ṣé Báyọ̀ Adélábù ni?
Báyọ̀ Adélábù.
Mínísítà
ẹ lákọ̀ọ́gbẹ̀ tẹ́ bá fẹ́.
Ṣé Báyọ̀ Adélábù ni?
Ṣe ti Báyọ̀ Adélábù mínísítà wa ni.
Ẹ ti dáhùn. Tó ní leader APC lọ́yọ̀
Ẹ farabalẹ̀, mínísítà wa ni. Tí ẹ bá dẹ̀ wá wo ìpele ẹgbẹ́ àti tí Ọbásanjọ́ tó fi lélẹ̀ ní state, tí ẹ bá ti ní governor, ẹ máa gbọ́, tí ẹ bá ti ní governor, ẹni tí appointment ẹ bá ga jù, ẹ máa fún ní respect gẹ́gẹ́ bí aṣíwájú, but wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn aṣíwájú tí wọ́n jẹ́ bàbá bàbá nínú ẹgbẹ́. But according to the rule of the Government, rule of, kì í ṣe rule of the party, rule of the government. Ẹ̀ ń bá jẹ́ number one nísìn àní governor, but a ní minister. Our minister in this state is number one.
Nínú ẹgbẹ́ yín.
Nínú ẹgbẹ́, bẹ́ẹ̀ kò wá mí wípé kò ní sub leader. Kò mí ní pé tá a bá wá padà dénú ẹgbẹ́, tá a fẹ́ jókòó sínú ẹgbẹ́, kò mí pa àwọn leader ò ní jókòó
Ara àwọn leader lẹ́yìn náà, ṣùgbọ́n ipò tí yín tún yàtọ̀ sí ti Báyọ̀ Adélábù.
Àjọyà tá a bá tí ipò Báyọ̀ náà, ó tún wá yàtọ̀ tí Báyọ̀ bá dé committee of leaders.
Tá a wá lọ ga jù báyìí nu Báyọ̀ àti Teslim Fọlárìn?
Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá fẹ́ sọ, ẹgbẹ́ wa ni olóyè Teslim Kọ́láwọlé, leader of the house, èèyàn dáadáa ni wọ́n, ọ̀kan nínú àwọn ọ̀gá ẹgbẹ́ wa ni. Torí ẹ bá ti jẹ́ leader of the house rí, tó dẹ̀ wà ní state kan, ọ̀gá ẹgbẹ́ ni níbi state ẹ̀ tó ti wá. By the virtue of a position àti pé àti máa ṣe bọ̀ nínú ẹgbẹ́, olóyè Báyọ̀ Adélábù ọ̀gá ẹgbẹ́ náà ni. Àwọn méjèèjì wọn ò jọ mọ tukọ̀ tẹ́ pé àbáládùn àpéjà ò sì ní wáyé láàrin kankan.
Ẹ sá má gbé, ẹ má gbé ọkọ̀ kan náà fún ọ, torí pé ọ̀gá méjì wa kọ̀ọ̀kan.
No, ẹ jẹ́ kó yé yín.
Ẹ má jọ jẹ́ pé wọ́n jọ wà ní ọkọ̀ ẹyọ kan o.
Ẹ gbọ́ àlàyé yẹn dáadáa. Olóyè Teslim Kọ́láwọlé, former leader of the house ni nínú state tí wọ́n bá wà pẹ̀lú àwọn míì tí wọ́n jọ ní leader ni wọ́n. But virtue of government now tó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, Báyọ̀ Adé mí pé a ní governor, bàbá ní governor sìn, appointment ti Báyọ̀ Adélábù lọ́jọ́ jẹ́ number one, and he is the leader by the virtue of the constitution of the government. That was all.
Ó dà, ẹ ṣe.
I is the leader of the party.
Òun ni leader. Ẹ ṣe ń ṣan adúpẹ́. Ọ̀rọ̀ tí Báyọ̀ Adélábù ló jẹ́ ìrántí ìbéèrè ó yẹn ti bí yín nígbà tí à ń sọ̀rọ̀ nípa ti Circular Road. Ẹ̀yìn agbanilójú orókún ṣẹ̀jẹ̀, kí ni tó ṣẹlẹ̀? Ẹ Báyọ̀ Adélábù, mínísítà iná mọ̀nàmọ́ná, wọ́n kí wọ́n gbé mílíọ̀nù 25 náírà kalẹ̀ fún àwọn tí ọ̀rọ̀ kàn lórí ti Circular Road yìí. Ẹ ṣé kìí ṣòṣèlú nìyẹn náà bá wọn? Bàbá ni àwò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Táwọn ni gómìnà ni.
Ẹ béèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ta ni leader party wa? Leader party, ó gbọ́dọ̀ máa ṣe nǹkan tí ó mọ̀ mú ìtura bá party àtàràlù. Position Adélábù as a leader of the party is ní pé kó mú ìtura báráàlú, kó sì mú ìtura bọ́mọ ẹgbẹ́. Tí ibì kan bá ń gbóná mọ́ nìkan níbì kankan, ààrẹ tí ó bomi tútù sí i. Kò wá nítumọ̀ wípé torí pé wọ́n kọ́ wọn sára nísìn ẹ̀ tí wọ́n wọlé rẹ̀ torí bílẹ̀ kan tó ń fẹ́ kọ́lé sí, tó sì ń sáré raburabu kiri, tó wá rẹ́ nìkan tó bù ní tọ́rọ́ tàbí kọ́bọ̀ tó fi ṣe sómi só ti túmọ̀ sí pé ń kọ́ aráàlú sí ẹnìkejì nìyẹn. Kò ń ṣètúmọ̀.
Ìbò ń bọ̀, bẹ́ẹ̀ bá ti ń fi gbogbo nǹkan báwọn èèyàn ń sọ fáwọn aráàlú pé.
Ẹ tó bá fẹ́ dìbò, tó dẹ̀ mọ ibi tí ń lọ, yóò wojú rẹ aráàlú. Àbójú burúkú aráàlú léèyàn máa wá béèyàn bá fẹ́ dìbò. Sójú burúkú aráàlú èèyàn wà, ojú rẹ aráàlú náà là wà nígbà táwa wà níjọba tí Ṣèyí Mákindé ti lọ fún wọn lówó, tó jẹ́ pé nǹkan tó lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ ní ọ̀dọ̀ Fresh, lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́, ibi òun lọ́kọ́ gbówó lẹ̀. Sójú burúkú aráàlú ní wá gbà náà.
Ẹ̀yin náà lọ.
Bójú rẹ aráàlú ní wá.
Ẹ̀yin náà lọ bẹ.
Ẹ̀ tẹ́ kọ́kọ́ débẹ̀, tọ́kọ́ fajú aráàlú mọ́ra ńkọ́, tó ń jẹ́ pé Ṣèyí ni Ṣèyí ni bàbá lójú aráàlú Báyọ̀ ń fa àmọ́ra, ojú aráàlú ní fa àmọ́ra. Ẹ bá ti fẹ́ ṣe kámínà kó náà fojú aráàlú mọ́ra.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun. Òkodoro Òṣèlú òun náà ni ètò tí a sì ń gbádùn nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion tí a kalẹ̀ sí Àgànkú nìbàdàn, nílé Olúyọ̀lé ní àyín. Adúpẹ́ wípé Ọlọ́run fún wa ní àǹfààní láti tún wádìí lónìí. A sì mọ̀ wípé ẹ̀yin náà ń gbádùn wa ní abẹ́hùn. Ẹ kó tó di pé màmá yọ̀ǹda yín, ẹ jẹ́ kí a tún bójú wo eléyìí. Bóò ni ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC láwọn ìjọba àbílẹ̀ àti gbogbo wọ́ọ̀dù gbogbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé ìlú èèwà kò mọ̀ lò lórí ara nǹkan tí a gbọ́ pé ó dá họ́wùhọ́wù sílẹ̀ ní 2023 náà ni pé àwọn ìjọba àbílẹ̀ kan ń bẹ tí gbólóhùn asọ̀ wà tí wọn ò mẹ́ni tó já síwájú, táwọn tí wọ́n jẹ́ aṣíwájú bẹ̀ tí wọn ò gbà fúnra wọn.
Ṣe rí ìtẹ̀sọ yẹn, wọ́n ní bá a bá débi odò àáfò ètò ń bẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Tinubu. Ó ń ṣe ìpàdé lóríṣiríṣi pẹ̀lú ọmọ ẹgbẹ́ wa ní stéètì léè tí wọ́n jẹ́ ń jẹ́ kí Báyọ̀ Adélábù kan wà. Ẹ wò, láìpẹ́ yìí wọ́n polóyè Teslim Kọ́láwọlé mùsọ̀lẹ̀ kọ́lóyè Teslim Kọ́láwọlé bá nǹkan jẹ́ èèyàn dáadáa ni. Àbúrò wọn dẹ̀ ni Báyọ̀ Adélábù jẹ́.
Kò dẹ̀ sẹ́nì kankan nu ẹ. Mo ṣe ẹ̀rẹ́ kan máa ń sọ pé Báyọ̀ Adélábù, olóyè Tẹ̀sí, kì í ṣàwọn nìkan náà fẹ́ du governor. Àwọn èèyàn pọ̀ tán fẹ́ du governor ní state. Agbájé bẹ́ẹ̀, AKK bẹ́ẹ̀, gbogbo wọn pọ̀. Bẹ́ẹ̀ nǹkan tó wà lọ́wọ́ òǹkálùkù àti tó kálukú fi ń ṣòṣèlú ilẹ̀ fi ń wò bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí nǹkan ṣe lọ sí àní wàhálà nínú ẹgbẹ́ wa. Gbogbo àwọn leaders wa lájọ ń ṣe meeting papọ̀, lájọ ń fojú rẹ̀ wòra wọn. Àtàgbájé o, àti Karim o, àti Teslim Fọlárìn, àti Báyọ̀ Adélábù, ojú kan náà ni gbogbo wa jọ ń fi kọ́ọ̀pù, wọ́n jọ ń fi kọ́ọ̀pù kan náà mú ọtí papọ̀ ni.
Àwọn èèyàn rí olóyè Teslim Fọlárìn l'Àbújá àti wọ́n jókòó pẹ̀lú ààrẹ Tinubu. Ṣíjà tó wà láàrin wọn ti parí báyìí?
Mo sọ níbi ń jò ní, olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn kò bá Tinubu jà, Tinubu kò bá Fọlárìn jà. Time tó tẹ́ pé nǹkan tí wọ́n fẹ́, assignment tẹ iṣẹ́.
Àwọn èèyàn pé ààrẹ Bọ́lá Tinubu jùdí fún wọn 2023 nígbà tí wọ́n wá níbi ìpolongo nígbà náà lọ́hùn, pé gbogbo lóòótọ́ wọn ò wí lẹ́nu, ṣùgbọ́n gbogbo ohun tí ààrẹ ń fi ara sọ ńgbà náà ni pé Ṣèyí Mákindé ni o, Ṣèyí Mákindé ni o. Wọ́n ní ló jẹ́ wọ́n wí fún Teslim Fọlárìn pé ó rìn o, ẹ ó sì gbá o, ó ṣàwo, pé sóyẹ wọ́n máa wí gbogbo nǹkan báwọn, pé ìyẹn fi hàn pé lóòótọ́ adìẹ bà lókun láàrin àwọn méjèèjì gbà yẹn tó ti á yanjú báyìí.
Ṣe rí ẹ̀yin oníròyìn, ìjọ tí wọ́n bàbá sọ bẹ́ẹ̀, ọjọ́ tí Teslim kọ́kọ́ gba ticket ní tí bàbá wa campaign fún wa báwọn náà fẹ́ dìbò, inú bàbá dẹ́dùn dẹ̀ sọ dáadáa. Advice ní nígbà yẹn, múra síṣẹ́ rẹ o, kó o lè bá a di ibi tó ń lọ. Kò sẹ́ni tí wọ́n advice ara wọn. Ẹni tí nǹkan sì yé ni bàbá, ó sì mọ̀ pé ọmọ àwọn ní Tẹ̀sí gbọ́dọ̀ bá sọ̀rọ̀ bó ṣe yẹ ni ìyẹn kò sáré. Ṣe rí i pé bàbá jùdí ní tó bàbá ò jùdí 2023, ibi ńlá aṣọ tó dá wàhálà lẹ̀ ní ìsinyìí, àṣewèrè la dìbò fún. Èmi ò fẹ́ sọ yẹn, má bínú. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn ń gbòòrò, ṣiṣẹ́ yẹn ń gbà yẹn, kì í sọ̀rọ̀ yìí pé bóyá bàbá jùdí fún Tẹ̀sí. Ebe yìí Tẹ̀sí lèmi wá, ebe mi ṣe wà, mo ṣe wàhálà náà. Àwa tá a ní senator mẹ́ta sáà ṣe wàhálà ni, but ayé ń fẹ́ ara mi ìfẹ́ dákọ̀, ayé ń fẹ́ ara bí ń gbà yẹn. So àmì lè mi lè kò ń ṣe pé bàbá ò jùdí fún Tẹ̀sí àtọ̀ èèyàn dáadáa. Wọn àti bàbá ò jà, ó rájọ lọ Àbújá, akóbùtọ́ yẹ fún bàbá. Bó dẹ̀ sọ nǹkan fún ìjò ní time tí nǹkan bá tó, ilẹ̀ yẹn máa ń ṣiṣẹ́. Mo sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan, ẹni tó bá fẹ́ ẹ tí èèyàn bá ní nídìí time kan pé ó lè ṣiṣẹ́ yìí, lè yàn ń pè. Torí àwọn èèyàn máa sọ wọ́n pé wọ́n ti gbé appointment fún olóyè Adélábù. Time tí bàbá nídìí Adélábù fún result ẹ̀ ti ń jáde, kò mí ìpè Tẹ̀sí náà wọ́n ní fún ẹbí gbàtọ́ yá ni ẹbí bàbá pe Tẹ̀sí nìsín èdè ẹ̀ sọ̀rọ̀ governor wọn lọ sọ ọ̀rọ̀ bàbá àtọmọ wọn sọ, torí bàbá tó bá jó lórí ilé kò kí ní pé ìwọ ọmọ mi o, ìwọ máa fi ṣe olórí ilé o, ìwọ máa fi ṣe olórí ilé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ Tinubu náà, gbogbo wa yàtọ̀ síra wa, nǹkan kan náà níwájú Tinubu.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun. Kó tó di pé a máa lọ, Alhaji Kọ́lá Àmọ́, mo fẹ́ kí ẹ tún sọ̀rọ̀ níwọ̀nba lórí ibi tí nǹkan dé dúró nínú ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé. Kí ni àwọn nǹkan tẹ́ ń fẹ́ kí ìjọba yìí ó ṣe fún ìdàgbàsókè ìlú láì fi ti ẹgbẹ́ òṣèlú ṣe?
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ olóṣèlú kọ́ ẹ̀. Mo fẹ́ kí ìjọba ẹ̀ kó jẹ́ kí ìlú mọ́. Mo sọ níbí níjọ́sí, ìjọ kan mo kọjá ní Wo Road, mo rí tí gómìnà wa ṣe nǹkan kan yípo bẹ̀ tí gbogbo bẹ̀ yẹn fine, tó Rẹwà dáadáa.
tó rẹwà dáadáa.
Ah, inú mi dùn. Mo ní gómìnà try. Mo kọjá ní gate, ta ni ó kọjá ní gate ó sọ pé Ṣèyí ò ṣiṣẹ́? Kò ṣe, but iṣẹ́ yìí kì í ṣe é dé, mo yìí ṣe é tán. Ìgbà tí màá padà kọjá ní bí oṣù bíi 4, gbogbo kìnìún yẹn ti bàjẹ́, ìgbẹ́ ti kún.
Igá.
Wọ́n fẹ́ igá ti kún. Ẹ jẹ́ ká padà sí orí express wa.
Ẹjọ́ àwọn aráàlú.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká padà sórí express wa. Gbogbo ibi tí wọ́n ṣe dáadáa, tẹ́ bá wà ní ibẹ̀ lọ, igá ti kún bẹ̀. Mo wá fẹ́ ẹ wá sọ pé ẹ wá sọ pé tí ìjọba àpapọ̀ bá ṣe nǹkan fún yín, ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ mójútó.
Ìjọba àpapọ̀
Màá wá fún yín sample. Ajímọ̀bí ṣe abẹ́ bíríìjì Mọ̀lété, bí wọ́n ṣe lè tó ń bẹ̀, sẹ́nì kankan tó lọ bẹ̀ lọ bàjẹ́. Ẹja tó padà sórí abẹ́ bíríìjì Mọ́kọ́lá tájímọ̀bí ṣe, sẹ́nì kankan tó lọ bẹ̀ bàjẹ́ tó fi kó ìjọba. Àìlámójútó.
Àwọn aráàlú la fa gbogbo èèyàn.
Àṣebáráàlú wà ń lù nígbà tájímọ̀bí wà ń bẹ̀, èwo ló lè lọ ọbẹ̀ nu wọn? Àìnímọ̀tótó. Ẹ rántí o, every Thursday la máa ń ṣe ètò ìmọ́tótó tá a gbọ́dọ̀ má ṣe. Ẹ wò kó sì máa.
Nípa ọrọ̀ ajé la ń gbà náà.
Ipò ọrọ̀ ajé la kọ́kọ́ ṣé inú kí ìyẹn ọ̀pọ̀ ọrọ̀ ajé la àbínú kárùn ọ̀pàlù, èwo lẹ fẹ́?
Kò sẹ́yìn ọ̀dà.
Ẹ̀jẹ̀ mi fẹ́ kán mójútó èrò ìlú, kán jẹ́ kí ìlú ọmọ gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ ṣe, kán máa mójútó, kán má máa fi játa mọ́, kán dẹ̀ gbé, kán dẹ̀ jọ elétí gbáròyé fún aráàlú, kán má jẹ́ elétí dídi.
Kò sí bàbá tó dá ń bẹ̀. Èyí pé gómìnà ilé títí di o. Alhaji Kọ́lá Ọ̀dà, ẹ ṣeun.
Ẹ má bínú. Ẹ jẹ́ gómìnà má bínú ẹ. Brother mi ni.
Ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin aráalé, àdúpẹ́ wípé ẹ tún wò wá lónìí. Inú wa sì dùn wípé a ti di kò mú òkun ọ̀rọ̀ èyí tó lè mú àyípadà àti ìtẹ̀síwájú bá ìpínlẹ̀ yìí, a tó ti dì mú nínú ètò wa tòní. Níbí láti máa dágbére ká tún lè láǹfààní láti wá ní ọjọ́ 8. Àlejò wa lónìí, Alhaji Kọ́lá Àmọ́, wọ́n jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn lídà ni wọ́n ìyẹn ní ìpínlẹ̀ yìí. A dúpẹ́ pé a pè yín, ẹ tún jẹ́ wa o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmọ̀ rí yín bá o.
Fi ilẹ̀ o.
Ọ̀dà, pẹ̀lú eléyìí náà ni àfimọ́ dágbére lónìí. Abọ́ládé Sodiq Abíọ́lá òun ni orúkọ tèmi. Rí gbogbo yóò tún máa di ọjọ́ 8 lórí àkọ́tún ètò Òkodoro Òṣèlú. Ó dàbọ̀.